TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ jẹ́ ọmọ kìyìn wípé a kú òwúrọ̀, a kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́. Òní tó tún jẹ́ ọjọ́ 5 oṣù kẹsàn-án ọdún 2024, kí Elédùmarè ó wá ṣàánú wa o. Ẹ àkókò nínú tẹ̀bí tara wa. Èyí náà la fi ń kíra wa wípé a kú ojúmọ́, a kú ojúmọ́, gbogbo èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin tẹ̀ ń bẹ lórílẹ̀-èdè yìí, báwo ni gbogbo nǹkan ṣe ń ṣẹlẹ̀ sí? Báwo lójú ọjọ́, báwo lọ́rọ̀ ajé? Ṣé gbogbo ẹ̀ ń lọ bó ṣe jẹ́ ó lọ? Àyípadà àtúntì bá gbogbo nǹkan, kódà kì í ṣojú ọjọ́ nìkan ṣo làyípadà dé bá. Àyípadà dé bá gbogbo nǹkan tá à ń rà àti gbogbo tá à ń jẹ àti gbogbo bá a ṣe ń jáde àti ìwọlé wa gan. Ó wá ti di ọ̀wọ́n gógó báyìí, k'Elédùmarè kó ṣàánú kó wá wa ni. Àwọn èèyàn tẹ̀ wá tijú àti máa fẹsẹ̀ wọn rìn kó ní kíákíá báyìí. Ohun tẹ́rù bí sì ń bà mí fún náà ni àwọn ọmọ tí ò wọlé ní àìpẹ́ yìí nínú oṣù tàwa yẹn, ọmọ ilé ẹ̀kọ́. Nígbà tí àwọn ọmọ tí wọ́n lọ sílé ẹ̀kọ́ níbi tí kì í ṣe ètò sí ilé wọn, tó sì jẹ́ pé àwọn òbí wọn sì ń tiraka láti lè wá nǹkan tí wọ́n jẹ níbi tí wọ́n tún ṣe máa wá owó ọkọ̀ tí wọ́n fi lọ sí ilé ẹ̀kọ́. Ìjọba àpapọ̀ àti ìjọba gbogbo ìjọba pátápátá, gbogbo wọn náà ni wọ́n kúkú ń pariwo tí aráàlú ń pa lóṣù tó kọjá. A ṣe ìwọ́de o, ìwọ́de káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ó póṣù kan lọ́sẹ̀ yìí náà báyìí o, nítorí pé odindi ọ̀sẹ̀ bíi ọ̀sẹ̀ kan àti díẹ̀ náà ni wọ́n fi ṣe ìwọ́de ọ̀hún jákèjádò gbogbo ìpínlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sì wà lórí ẹ̀ gan, kódà ìwọ́de tá a ṣe lóṣù tó kọjá látàrí wàhálà àti làásìgbò tó dá sílẹ̀, ó sì wà lára àwọn ìròyìn kan tí àmúwá láàárọ̀ òní yìí, nítorí àwọn tí wọ́n wá wípé wọ́n ṣe agbátẹrù ìwọ́de ọ̀hún náà, wípé wọ́n fi tako ìṣèjọba tí ń bẹ lórí àlééfà ni. Wọ́n fi tako ìṣèjọba tí ń bẹ lórí àlééfà, wọ́n fi tako ìṣèjọba tí ń bẹ lórí àlééfà. Ìṣèjọba tí wọ́n ń bẹ lórí àlééfà náà lọ ti wá sí gbogbo tí a wá bára wa yìí. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, mo mà kí yín pípẹ́ kó ẹkú àjàbọ̀ ẹ̀kú àmórínù, ṣùgbọ́n ẹ mọ́ gbàdúrà fáwa tí a wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Akóbójú ọjọ́ ṣeré níbi gbogbo tẹ́ ti ní àǹfààní láti máa wà lórí ìkànnì BGI TV Yorùbá, ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Láṣẹ Elédùmarè, ojú tẹ fi ń wò wá òní fún etí tẹ fi ń gbọ́ wá kò ní dín lágbára ọba mi òkè. Ẹ tún wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan ẹja jọjẹ gbádùn ìròyìn ti tòwúrọ̀ òní eléyìí tí àtìmúwá lóní ràbájì kan fún yín lára àwọn kókó tó ti inú ìwé ìròyìn olójoojúmọ́ ilẹ̀ wa jáde. Mọ̀ pé ètò bá jẹ́ kò mọ́ òkun gbòógì ibẹ̀ náà la máa ń fà jáde wá fún yín. Ẹ sì ti mọ̀ wá lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ wípé abala mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà ló pín sí. Abala àkọ́kọ́ ó náà níbi tí a ti máa fún yín lọ́rọ̀ nínú ìròyìn tó jẹ́ kókó, tá a ti máa mú kókó inú ìròyìn òun náà wá fún yín. Abala kejì náà la máa lọ darapọ̀ mọ́ fẹ́lẹ́ níbi tá a máa lọ gbọ́ròyìn nípa ti eré ìdárayá. Lẹ́yìn eléyìí náà la padà wá tí a máa fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tá a máa tójú bọ́ tẹnubọ́ náà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí a ti rí kà ní àárọ̀ níyìí. Ẹ wá nǹkan fìdílé kájọ jẹ gbádùn ẹ̀ wá kí sálára ẹ̀ kí sájẹ rẹ̀ kí sọ̀wọ̀rọ̀ ọgbọ́n àga nígbà tó ti dé ní òwúrọ̀ ní ìyé. Báwo lẹ́ṣẹ̀ ké sára, báwo lẹ́ṣẹ̀ ké sájèrò, báwo lẹ́ṣẹ̀ ké sọ̀wọ̀rọ̀ ọgbọ́n àga nípa ṣíṣí rẹ̀. Ẹ jẹ́ kó délé kódókò lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo èyí tí a ti ní àǹfààní láti máa wá lọ́wọ́lọ́wọ́ báyìí lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV yẹn, BGI TV Yorùbá, ti Facebook náà lẹ́ ń rí lójú amóhùnmáwòrán yẹn, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ti Instagram gbàgede ìmọ̀ _22 náà la wà níbẹ̀. Ẹ bá wa pín, ẹ ṣe àrẹ, ẹ jẹ́ kó délé kó dóko. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ̀ mí, òye nẹ́kàn lórúkọ bàbá tó bí ń lọ́mọ. Olómi ọmọ làwọn èèyàn ń pè mí, ọmọ ará kí ni mí màjọ méjì mẹ́rin ní sinmi ẹ̀kọ́ kì í sì nìyẹn. Ìṣọlá Akéré finú sọgbọ́n yẹn náà rèé tí àtúntì gbé kínní òde lónìí yìí. Ìwé ìròyìn Leadership náà lè máa fi ṣíde ètò Láàárọ̀ níyì, gẹ́gẹ́ bí àkọ́rí kan tó ti gbé gàdàgbà gàdàgbà jáde báyìí. Ẹni tó jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó dàbẹ́ ni wípé ipá ti ń fẹ́ mọ pin báyìí o. Náà lọ́ ṣe tètè ya pariwo pé ẹ̀yin tó kù, ẹ dákun, ẹ dábọ̀ o, ẹ jẹ́ á jọ fọwọ́sowọ́pọ̀ ká jọ lè ṣe àtòṣì kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí o. Kì í ṣiṣẹ́ nìkan o, iṣẹ́ gbogbo wa ni. Ìwé ìròyìn Leadership òun náà ló gbé jáde láàárọ̀ níyìí. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ń Àrẹ̀mú ẹbọrọ òwú bàbá mà tún sọ̀rọ̀ nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ níyìí ni wọ́n ń sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí, a lè faradà tó sì máa mú nǹkan tó pọ̀ lọ́pọ̀ yanturu wá fún wa. Kí ni bàbá torí tí wọ́n tún ti sọ̀rọ̀ jáde láàárọ̀ níyìí? Nínú ìwé ìròyìn Leadership òun náà ni ìyẹn ti jáde láàárọ̀ níyìí. Ẹ bákan náà, nínú ìwé ìròyìn Daily News Hub, òun ni ìrè kan máa gbé jáde o. Bẹ́ẹ̀ mọ ọmọ orílẹ̀-èdè Bìrìtìkó eléyìí tí à ń wá lórílẹ̀-èdè Nàìjíríà wípé ó ṣe àtìlẹ́yìn fún àwọn tó fẹ́ da ìjọba rú lórílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sọ wípé wọ́n ń wá, wípé òun gangan báyìí náà ló wà lẹ́yìn ìwọ́de lè tí wọ́n ṣe lóṣù tó kọjá. Ẹ wo, òun náà ti fọ̀rọ̀ ránṣẹ́ o. Ó lóun ò jẹ́ jáde, òun mọ àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, bóun bá jáde wá bá wọn tóun fara òun kalẹ̀, wọ́n á nà òun bíi bákúbálà, wọ́n á tún gbẹ̀mí lẹ́nu, wọ́n á ju òkú òun dànù. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, Britain òun náà ni ó sọ bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn Daily News Hub láàárọ̀ nìyí. Ẹ gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ọlọ́run ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà o. A máa gbégbé orókè o, igbó orókè nínú àwọn onígbèsè. Orílẹ̀‐èdè tó jẹ ilé ìfowópamọ́ àgbáyé lówó jù lọ, a ti wà nípò kẹta. Wọ́n náà ti wà nípò kẹta. Àbámọ̀ bóyá oríire lélẹ́yìí ni àbí ọ̀nà má jà sórí ibú, wípé lára àwọn orílẹ̀-èdè tó jẹ báńkì àgbáyé lówó, á wà nípò kẹta báyìí o. Ìwé ìròyìn Vanguard náà ló gbé jáde pé orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ẹ̀yin tẹ́ bá ń sọ pé ẹ̀yin jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ ẹ̀ jẹ gbèsè, gbogbo wa ló ní gbèsè tó dá ti fi wá yàwó báyìí o. Nínú ìwé ìròyìn Vanguard náà bákan náà, ẹ wò ó lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ elépo dé, níbi tí ó fi jẹ́ pé wọ́n ti ń ta epo ní 200 náírà ó lé ní 1,000 náírà, ₦1,200, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé owó gegere lé orí epo ọ̀hún náà. Àwọn aṣojúṣòfin tí wọ́n kéré jù nílé ìgbìmọ̀ aṣojúṣòfin, wọ́n ti tako eléyìí. Wọ́n ní kò dáa wípé kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pàṣẹ kí wọ́n fọ owó ọ̀hún náà, kí wọ́n fà á sẹ́yìn, wípé eléyìí yóò bójúmu tó ìnira báyìí náà ló kó bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Lórí wípé àwọn ọmọ tí yóò máa kọ jókòó kọ ìwé ìdánwò WAEC tàbí NECO, wípé ọjọ́ orí wọn gbọ́dọ̀ máa pé ọmọ ọdún 18 kó tó di wípé wọ́n jókòó kọ ìwé ìdánwò ọ̀hún náà. Ẹ wo, ọ̀rọ̀ ọ̀hún ti di yam pepper scatter scatter báyìí o. Ó ti di iṣu atayanyan níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tako ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yún ọ̀jọ̀gbọ́n Mamman, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tako ìgbé rárá o, no go area lọ̀rọ̀ eléyìí tó lọ ń gbé, àbá tó lọ ń dá wà yìí o, àbá tí ò ní lè ṣẹ ní àbákàbá òun náà ni. Ìwé ìròyìn Vanguard náà ni ó gbé yẹn jáde ní àárọ̀ níyìí. Ètò ìdìbò ń bọ̀ ní kò pẹ́ kò pẹ́ ní ìpínlẹ̀ Ẹdó. Ètò ìdìbò tó ń bọ̀ ní kò pẹ́ kò pẹ́ yìí, bẹ́ẹ̀ mọ̀ wípé ẹgbẹ́ òṣèlú PDP òun náà ló wà lórí àléfà. Ẹgbẹ́ òṣèlú APC wọ́n máa ti sọ̀rọ̀ jáde wípé àwọn ṣetán o, ìgbà afẹ́wé oko àwọn ọmọbẹ̀ láti lé ẹgbẹ́ òṣèlú PDP kúrò lórí àléfà, àwọn yóò sì mú ìrọ̀rùn eléyìí tí ẹgbẹ́ òṣèlú PDP tí ó mú wá tó mú ìnira bá àwọn ará ìpínlẹ̀ Ẹdó, àwọn yóò mú wá fún wọn. Okpebholo tó jẹ́ adíje dupò sí ipò gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún náà, òun náà ni oṣù lè jáde nínú ìwé ìròyìn Punch láàárọ̀ níyìí. Bákan náà, nínú ìwé ìròyìn Punch ọ̀hún náà.
Ẹni bá ṣeré, ẹ jẹ́ ká sọ wípé ó ṣeré. Gómìnà ìpínlẹ̀ Èkó ó mà ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Nǹkan le gógó lórílẹ̀‐èdè Nàìjíríà títí kan gbogbo àwọn ìpínlẹ̀ pátápátá. Wọ́n tún fowó kún epo. Ní gómìnà ìpínlẹ̀ Èkó yìí bá jáde wípé ẹ wò ó, ìfẹ́ ẹ̀yin ará àdúgbò àti gbogbo ẹ̀yin ará ìlú mi ló jẹ mí lógún. Ẹ̀yin tẹ́ bá ń ṣiṣẹ́ ní ọ́fíìsì, àǹfààní wà fún yín láti máa ṣiṣẹ́ láti inú ilé yín wá bí àyè bá gbà yín láti lè máa fi dín owó mọ́tò kù náà ni. Ìwé ìròyìn The Punch ló gbé jáde níbi tí gómìnà Babájídé Sanwó-Olú tó ti yọ̀ǹda àǹfààní eléyìí. Àwọn òròyìn wọ̀nyí náà la máa náǹfààní láti bẹ̀rẹ̀ sí ní pẹ̀kẹ́lò láàárọ̀ ní nígbà tá a bá ti kúrò lórí pápá. Ṣùgbọ́n kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún náà, ẹ̀já nìṣó lórí pápá ká lọ gbọ́ ìròyìn nípa ti eré ìdárayá. À ń bọ̀.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùnbí àjírẹ́bí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rọ́jò ní láyọ̀ àti àlàáfíà. Alihamdulilayi rọ́bì alamin, ògo ní fọlọ́run lókè ọ̀run. Ẹ ti mọ̀ pé tá a bá ti dé báyìí, abala láti orí pápá BGI TV náà ni adé yìí láti máa fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Tàná oníjọ tèní, òun tèní oníjọ tàná, torí pé a ti kó wọn dé bíbà láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ yìí. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ tí mo bá ti máa ń ṣe wípé ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde, ẹsẹ̀ kòkó láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèrè. Eléyìí ló ní ṣe pẹ̀lú ìròyìn eré ìdárayá láti orílẹ̀-èdè Nàìjíríà o. Àjọ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn NFF, ni wọ́n ti sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe ààrẹ wọn, ìyẹn Ibrahim Gusau, wípé wò ó, omi tuntun ti rú, ẹja tuntun sì ti wọnú ẹ̀ lásìkò yìí níbi ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Láìpẹ́ láì jìnnà, a máa ṣe àmúlò ẹ̀rọ VAR níbi ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Gusau ló sọ eléyìí di mímọ̀ ní pápá ìṣeré Nnamdi Azikiwe Stadium ní ìlú Enugu, níbi tó ti ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìparí ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí wọ́n fẹ́ fi tó fi bẹ̀rẹ̀ ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, àti ń gbèrò rẹ̀ àti ń rò lọ́kàn láti ṣe àmúlò ẹ̀rọ VAR. Ohun tó ń dá wa dúró lásìkò yìí ni wípé a fẹ́ kọ́ àwọn ènìyàn bí wọ́n ti ń lo ẹ̀rọ VAR kí wọ́n lè mọ̀ lò dáadáa. Kódà a fẹ́ bá àwọn líìgì orílẹ̀-èdè àgbáyé, a fẹ́ bá wọn dọ́gba nípa ti ìgbésẹ̀ tí à ń gbé yìí. Ibrahim Gusau tún ṣe ìlérí lóríṣiríṣi bí àwọn àyípadà rere ṣe máa dé bá ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò, ẹ jẹ́ ká fòfáyọ̀ fún ìròyìn ayọ̀ eléyìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá ti ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká lọ síbi ìpalẹ̀mọ́ ìdíje tí orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles tí wọ́n fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Benin Republic àti orílẹ̀-èdè Rwanda. Ẹ má gbàgbé o nípa ọjọ́ Àbámẹ́ta yìí ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa wáyé. Ṣáájú ọjọ́ náà, ẹni tí ń ṣe aṣọ́lé wa, ìyẹn Maduka Okoye, òun ló ti gbà lọ́rọ̀ wípé ẹ wò ó, ibi tọ́rọ̀ dé dúró yìí, ẹ má jẹ́ kí a fojú kéré àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tá a fẹ́ kojú yìí o, a sì gbọ́dọ̀ nà wọ́n. Òun ni kó jẹ́ èròǹgbà wa lásìkò yìí. A tún gbọ́dọ̀ wà ní digbí láti rí i pé a jáwé olúborí nígbà tá a bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olómìnira, ìyẹn Benin Republic. Super Eagles ni wọn yóò máa gbìnàyà ìrìn àjò wọn níbi ìdíje kò mẹ́sẹ̀ yọ, ìyẹn 2025 Africa Cup of Nations qualifier, nígbà tí wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Benin Republic ní ìlú Uyo lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Okoye ló ti wá sọ di mímọ̀ pé àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ti wà ní ìkalẹ̀ báyìí ni wọ́n ti ń ṣiṣẹ́ takuntakun láti rí i pé àwọn rí nǹkan mú bọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ó wá sọ̀rọ̀ nípa bí inú òun ṣe dùn sí nígbà tí wọ́n gbọ́ wípé ẹni tí ń ṣe balógun wọn, ìyẹn lórí pápá, William Troost-Ekong, òun náà ti wà pẹ̀lú wọn. Ó ní wíwà láàrin wa gẹ́gẹ́ bí balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lásìkò yìí, ohun ìdùnnú ni ó Jẹ́ fún wa. Eléyìí ni Maduka Okoye fi ń sọ̀rọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ẹ má jẹ́ kí ó yà yín lẹ́nu wípé gbogbo ìròyìn wa láàárọ̀ yìí àfẹ́fi sọ̀rí ìròyìn ti orílẹ̀-èdè Nàìjíríà ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn èèyàn tí wọ́n ṣe dáadáa ní ilẹ̀ òkèrè. Ẹyọ kan là á mú wá láti ilẹ̀ adúláwọ̀ ńbẹ. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ìdíje Paralympics ó sì ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀-èdè France ní ìlú Paris. Àná òde yìí, ẹnìkan tó jẹ́ onípèníjà ara, Esther Nwogu, òun náà ló tún gba àmì ẹ̀yẹ gold fún orílẹ̀-èdè Nàìjíríà lánàá òde yìí. Silver ẹnumi àgò òun ló gbà fún orílẹ̀-èdè Nàìjíríà níbi tí ó ti ṣe bẹ́ẹ̀ tó àwọn lábala àwọn tó máa ń gbé irin, òun ló ti gba ife ẹ̀yẹ yìí fún orílẹ̀-èdè Nàìjíríà. Nwogu ó wá sọ di mímọ̀ lẹ́yìn tó figagbága pẹ̀lú ẹni tó yẹ kó figagbága pẹ̀lú lásìkò yẹn. Ó sọ di mímọ̀ fún wọn wípé ẹ wò ó, bí ìyàlẹ́nu ló sì ń jẹ́ sí mi torí pé nìkan bí ọ̀sẹ̀ 2 sígbà tá a wà yìí, mo ní ìfarapa kan tí dókítà mi sì sọ fún mi pé mi gbọ́dọ̀ súnmọ́ ibi eré ìdárayá yìí, ṣùgbọ́n mo ní ìgbàgbọ́ wípé Ọlọ́run wà lẹ́yìn mi, mo ṣe gbìyànjú láti tẹ́rí sí i. Ó wá sọ di mímọ̀ lánàá wípé inú òun dùn, ayọ̀ òun kún gẹ́gẹ́ bí òun ṣe gba silver medal fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní bẹ́ẹ̀ bá gẹṣin nínú òun lásìkò yìí, kódà ẹ̀ ní kọsẹ̀. Ó ṣàsọ gbogbo ẹ̀rọ ó pọ̀ jàǹtìrẹrẹ, tírélà ò lè kó tán, gẹ́gẹ́ bí ó ṣe fi ìdùnnú rẹ̀ hàn lánàá nígbà tó gba àmì ẹ̀yẹ silver fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìdíje Paralympics Game èyí tó ń lọ lọ́wọ́ ní ìlú Paris. Esther Nwogu òun ni ọmọ tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀. Lánàá òde yìí, nǹkan ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà o. Wọ́n gbèrú wá láti ẹ̀yìn. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn agbábọ́ọ̀lù obìnrin tí orílẹ̀-èdè Nàìjíríà, Falconet, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany o níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé 2024 FIFA Under 20 Women's World Cup èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní àárọ̀ yìí gangan ní ìfẹsẹ̀ yẹn wáyé tí wọ́n sì nà wá pẹ̀lú àmì ayò 3-1. Ikọ̀ agbábọ́ọ̀lù Falconet wọ́n gbìyànjú láti dá góòlù kan padà nígbà tí wọ́n dé láti abala alákọ̀ọ́kọ́, ṣùgbọ́n a mọ̀ wípé àtọ̀nà wáyà pẹ̀lú góòlù ẹyọ kan tá a dá padà ní o, méjì ni wọ́n fìyà jẹ wá padà lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany. Wọ́n ti wá sọ di mímọ̀ gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìgbà kẹfà rèé ta kùnà láti jáwé olúborí tá máa ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany. Ẹ wo, ó kò níbọn ró, a sì máa láǹfààní láti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ kan kojú ikọ̀ agbábọ́ọ̀lù Venezuela ní ọjọ́ Sunday àìkú yìí ní pápá ìṣeré kan tí wọ́n pè ní Olympic. Tí a bá jáwé olúborí, á pèrègede sí ìpele tó kàn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn yẹn ṣe jẹ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ adúláwọ̀ Áfíríkà ní ìlú kan tí wọ́n pè ní orílẹ̀-èdè Kenya. Nǹkan máa ṣẹlẹ̀ níbẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé eléré ìdárayá kan tó jẹ́ sáré-sáré ní òun, Rebecca Cheptegei, òun ni ó ti jáde kúrò láyé. Kí ló ṣokùnfà ikú rẹ̀? Wọ́n ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn ní gbólóhùn asọ̀ wáyé láàrin òun àtọkọ rẹ̀, ní ọkọ rẹ̀ bá sọ da petrol sí lára, ló bá sọná sí ní orílẹ̀-èdè Kenya. Wọ́n ní eléyìí ló sọ di èrò ilé ìwòsàn, ṣùgbọ́n lánàá òde yìí ni wọ́n kéde rẹ̀ pé arábìnrin yìí ó ti jáde kúrò ní ayé látàrí wípé ìfarapa yẹn ó ti pọ̀ jù èyí tí ọkọ rẹ̀ fi dáná sun. Wọ́n ní kódà ọmọ rẹ̀ tó gbìyànjú láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà farakó níbi iná náà. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ wá dídò yìí, àjọ tó ń rí sí eré ìdárayá lórílẹ̀-èdè Kenya ni wọ́n ti kéde rẹ̀ wípé arábìnrin yìí tó kódà ó kópa níbi ìdíje Olympics tó ṣẹ̀ tẹnubọ epo tán yìí, ó ti jáde kúrò láyé. Wọ́n sì ti sọ di mímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lé lórí láti mọ kúlẹ̀kúlẹ̀ kí ló ṣẹlẹ̀ gangan lọ́jọ́ tí à ń wí yìí tó fi di wípé à ń sọná sí ra wa lára, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìròyìn náà léde. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápàbẹ̀yẹn láti orílẹ̀-èdè Kenya. Ẹ jẹ́ ká lọ síbi ìròyìn ayọ̀ eléyìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Adémọ́lá Lookman, wọ́n ti mú orúkọ rẹ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù mìíràn tí ó ṣeéṣe kí wọ́n gba àmì ẹ̀yẹ Ballon d'Or. Ẹ má gbàgbé pé Lionel Messi ló sì gba Ballon d'Or gbẹ̀yìn, ṣùgbọ́n lásìkò yìí àwọn tí wọ́n fi orúkọ wọn léde Pé wọ́n yẹ lẹ́ni tí ń gba àmì ẹ̀yẹ yìí fún ti ọdún 2024. Àwọn náà ni a ti rí Adémọ́lá Lookman àti àwọn ẹlòmíín tí wọ́n ti fi kún àwọn agbábọ́ọ̀lù yìí. Adémọ́lá Lookman yìí ó dé ìpele yìí látàrí bó ṣe mú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Atalanta, dé ìpele àṣekágbá ìdíje tí wọ́n pè ní UEFA Europa League, níbi tí wọ́n ti na ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Ẹ má gbàgbé, góòlù ní ìbẹ́ta òun ni Adémọ́lá Lookman gbá wọlé lọ́jọ́ tí à ń wí yìí. Adémọ́lá Lookman ló ti wá pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù bíi Vinicius Junior tí ó wá láti ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àti agbábọ́ọ̀lù Manchester City, ìyẹn Rodri, tó fi mọ́ ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Lamine Yamal, láti sọ di mímọ̀ wípé ó ṣeéṣe kóun náà gba àmì ẹ̀yẹ Ballon d'Or. Ẹ jẹ́ ká kúrò lápá ọ̀dọ̀ Adémọ́lá Lookman, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Victor Osimhen. Lánàá òde yìí, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe àfihàn Victor Osimhen fún gbogbo àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray lẹ́yìn tó gúnlẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ Tuesday ní àná òde yìí. Lẹ́yìn tí Victor Osimhen tọwọ́ bọ ìwé àdéhùn ló ti wá sọ ọ́ di mímọ̀ pé mo wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí láti wá fi àpẹẹrẹ lélẹ̀. Ohun má lè gbàgbé ni mo máa ṣe fún yín nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí kí n tó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀. Victor Osimhen ló sọ ilé lánàá níbi tí wọ́n ti ń ṣe àfihàn rẹ̀ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ náà. Ó wà níbi tọ́rọ̀ dídùn yìí, inú mi dùn, ayọ̀ mi kún ní pé mo darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Mo sì ṣe ìlérí rẹ̀ fún yín pé gbogbo ohun tó bá gbà ni màá fi fún wọn láti rí pé mo gbá góòlù lóríṣiríṣi wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Màá múnú yín dùn, màá gbé yín débẹ̀ nípa ti gbígbá góòlù wọlé lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ìyẹn ní ọ̀rọ̀ tí Victor Osimhen sọ. Gẹ́lẹ́ tó sọ̀rọ̀ eléyìí tán lálẹ́ àná, òun ló gbéra nínú ọkọ̀ aládàáni jet láti wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ níbi tí wọ́n ti ń ṣe ìgbáradì fún ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ èyí tá a fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Benin Republic lọ́jọ́ Àìkú, ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde nípa ti ìròyìn tó jẹmọ́ Victor Osimhen. Oníyàn ṣeun, ọlọ́kàá ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín. Níbi làá rí mọ̀ fún ti ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV títí di ìgbà mìíràn. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá, ohun ayọ̀ lá sì máa ṣe, nǹkan burúkú ò ní ṣe wá láṣẹ ọba mi aláwùrábí. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Lúmẹ̀gbọ́n, ẹ máa yí kúrò.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Tó ẹ jẹ́ kí n mọ̀ kí n káàbọ̀ látòrí pápá níbi tẹ́tí lọ jẹ gbádùn ìròyìn eré ìdárayá ní ọ̀dọ̀ Fẹ́lẹ́ lọ́hùn-ún. Dá mi lójú pé ẹ̀jẹ̀ gbádùn ẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ bá ti wá débi iṣẹ́ báyìí, ṣíṣe là á ṣe o. Àwọn kókó tá a ti fún yín lẹ́ẹ̀kan kó tó di ipa lọ sórí pápá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní wàá máa wọnú àwọn ẹ̀kúnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí ó ti jáde nínú ìwé ìròyìn olójoojúmọ́ ilé wa láàárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Leadership tí mo fi ṣíde, òun náà ní fi ṣíde láàárọ̀, nítorí bí èèyàn bá bá gun ọ̀pẹ náà lèèyàn bá sọ kò sọ́nà Àbújá kan lọ́rùn ọ̀pẹ, àbí bólúwa rẹ̀ bá fẹ́ dá lẹ́yìn náà lóko ló máa sọ pé òun fẹ́ bẹ́ bọ́ọ̀lù ẹ̀gbọ́n tóun bá fi ìgbà gun ọ̀pẹ tán. Nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ ní, ẹni tó jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà káfàtà ní aṣòfin àgbà Kashim Shettima ló mà ti pé àwọn ọ̀tọ̀kùlúùlú, àwọn tó jẹ́ gbòógì nínú ètò ìjọba lórílẹ̀-èdè yìí ó ìpè kí wọ́n jọ pa owó pọ̀, kí wọ́n lè jọ rí wípé wọ́n lè ṣe àtòṣì kúrò lórílẹ̀-èdè Nàìjíríà lọ́nà àti lè jẹ́ kí ìgbáyé gbádùn Kó wà fún àwọn tí wọ́n jẹ́ àwọn aráàlú, àwọn mẹ̀kúnnù àti bí àwọn tí wọ́n ti rí nǹkan jẹjẹ. Èyí náà ló ń ṣẹlẹ̀ nígbà tí ó bẹ̀rẹ̀ sí ní mẹ́nubà lórí bí ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà ṣe ń dé bá ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ ńláńlá àti bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ń tiraka láti lè rí àǹfààní kan tàbí ìkejì ní àwọn agbègbè wọn. Nítorí bí nǹkan ṣe rí yìí náà làwọn náà fúnra ara wọn mọ̀ pé nǹkan ò ṣẹnu rẹ̀ mọ́ o. Ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ó ti ń yíkata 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 tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó kásẹ̀ sókè, ó gbórí lélẹ̀ ni, àmọ́ nísìnyí ó ti ń yíkata o. Ẹ̀gbọ́n aṣòfin àgbà Shettima yìí, òun náà ló ń sọ eléyìí lọ́jọ́rú Wednesday àná yìí níbi ìpàdé ẹlẹ́ẹ̀kẹrìnléní ogójì ó lé ní ọgọ́rùn-ún, 144 meeting, tí ó jẹ́ tó jẹ́ irú rẹ̀ tí ó jẹ́ ìpàdé àwọn ìgbìmọ̀ tó ń rí sí ètò ìṣàkóso ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, National Economic Council. Òun náà ni wọ́n ṣe ní iléègbé ààrẹ, Presidential Villa, tí ń bẹ nílùú Àbújá. Nínú àtẹ̀jáde tó tọwọ́ ẹni tó jẹ́ alukoro rẹ̀, ìyẹn agbẹnusọ rẹ̀ jáde, ìyẹn Stanley Nwokocha, òun náà ni ó sọ yìí pé Shettima o náà ni ó ti ń wò pé ó dá o, èmi náà bá kan o nínú àbá tí mo ní yìí, òun náà ni pé kí gbogbo wa ká pawọ́pọ̀ gẹ́gẹ́ bí ọmọ ìlú kan láti lè rí wípé a ṣe ìrónilágbára fún àwọn tó nílò ìrónilágbára yìí, a pèsè àwọn kan tó yẹ ká pèsè sílẹ̀ fún àwọn kan tó yẹ ká pèsè wọn sílẹ̀ fún yìí, kó lè máa ran àwọn náà lọ́wọ́. Ẹ̀wẹ̀, ó ti ní ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ àjogúnbá tá àjogúnbá lọ́wọ́ ìṣèjọba tó kọjá, òun náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ààrẹ tí ń bẹ lórí àlééfà yìí, ló ti ń gbájúmọ́ lóòrèkóòrè tí kò sì sú tí kò sì rẹ̀. Òun náà ló sọ pé ẹ sì mọ̀ pé ìṣòro yìí, ìdojúkọ yìí kò lè yanjú tán lẹ́ẹ̀kan náà, àfi kí wọ́n máa máa yanjú rẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó ní bó tilẹ̀ jẹ́ pé ìṣòro ọ̀hún náà ó pọ̀ lọ́pọ̀ yanturu, àfi ká máa yẹsẹ̀ díẹ̀díẹ̀ nínú ẹ̀gbọ́n. Bàbá tẹsẹ̀ bọ ẹ̀gbọ́n, àgbọ́dọ̀ fẹsẹ̀ òun náà yọ furu nínú ẹ̀gbọ́n o, ẹsẹ̀ òun náà bàjẹ́ kó má tún ṣe é rìn mọ́. Òun náà ní ariwo tí Shettima tó ń pa á láriwo nínú ìpàdé àwọn ìgbìmọ̀ tó rí sí ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún ìgbìmọ̀ NEC tí wọ́n ṣe lánàá òde òní nílùú Àbújá, ló sọ pé àfi kí gbogbo wọn pawọ́pọ̀ ní gbogbo ẹ̀ka tí àwọn ènìyàn wà, àwọn ọ̀tọ̀kùlùlù pátápátá, àwọn tí ń bẹ nínú ìṣèjọba ni pé kí gbogbo wọn pawọ́pọ̀ láti lè rí pé a lè ṣe àtúnṣe kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, káwọn ènìyàn kó lè máa gbádùn ara wọn. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè yìí láyé ìṣèjọba ológun àti láyé ìṣèjọba alágbádá, èèyàn Olóyè Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ òní yìí, òun náà ni Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ló mà ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ o wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, òun náà ni orílẹ̀-èdè Nàìjíríà òun ni ó ṣe é faradà díẹ̀ tá a sì lè ṣe àtúnṣe dáadáa. Èèbó ni bàbá fi kọ́ ọ wípé managing, òun náà ni ó pe orílẹ̀-èdè Nàìjíríà yìí pé a lè ṣe tó sì máa rọ̀ wá lọ́rùn. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ òun náà ló sọ èròǹgbà rẹ̀ nígbà tí wọ́n ṣe àgbékalẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n gbé kalẹ̀ láti lórúkọ ìrántí olóògbé Akíntọ́lá Williams, tí wọ́n sì pe àkọ́rí rẹ̀ ní ìgbìyànjú àwọn aṣáájú àti ọ̀nà àbáyọ fún ìpèníjà tá a ní lọ́wọ́lọ́wọ́ báyìí, eléyìí tí àwọn àjọ tó ń rí sí ètò ìṣirò, ìyẹn ICAN, ní ti ìpínlẹ̀ Èkó tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó ń sọ èròǹgbà rẹ̀ lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, Ọbásanjọ́ náà ló sọ pé nǹkan tá a ní ìdojúkọ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, òun náà ni àwọn aṣáájú o. Bá a bá ti ní àwọn aṣáájú tó dáa, a máa ní ìdàgbàsókè tó dáa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní lóòótọ́ àti lódodo, ó lè jẹ́ pé Nàìjíríà ó fẹ́ wípé ó nágbára, ó fẹ́ dàbẹ́ ní pé ó le, ṣùgbọ́n kò le láti ṣe ìṣàkóso rẹ̀ béèyàn bá ti mọ̀gbọ́n téèyàn ó gbé sílẹ̀. Ó ní a gbọ́dọ̀ sòótọ́ pẹ̀lú ara wa o, ká Sì jẹ́ olóòótọ́ pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ká sì jẹ́ olóòótọ́ sí Ọlọ́run ẹlẹ́dàá wa. Ńgbà bá ti ṣe léyìí, ọ̀rọ̀ ṣíṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà kò lè lè mọ́ rárá rárá o. Wọ́n sọ léyìí láti lè fi ọ̀rọ̀ tiwọn náà kún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà lè tó ń ṣòjòjò yìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó lè ṣe wá ní rere ní sáà tí a wà lọ́wọ́lọ́wọ́ tá a bára wa lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Ní tí a bá gbàgbé, oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ náà ló ti ṣẹlẹ̀ tó ti ṣe àkóbá fún ètò ọrọ̀ ajé. Ṣùgbọ́n ohun tí ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, lóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, tí wọ́n ní wí ni wípé orílẹ̀-èdè Nàìjíríà lè le nítòótọ́, ṣùgbọ́n kò ṣòro láti ṣe ìṣàkóso rẹ̀, àti wípé a lè ṣàkóso rẹ̀ tí yóò fi rọ̀ wá lọ́rùn, a lè mánéèjì rẹ̀ dáadáa. Òun náà ni bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ ni wọ́n sọ nínú ìwé ìròyìn yìí. Ọmọ orílẹ̀-èdè Bìrìtìkó tí à ń wá lórílẹ̀-èdè Nàìjíríà, tẹ́ ò bá gbàgbé, àwọn iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè wa Nàìjíríà ní ìjẹta náà ni wọ́n kéde wípé ẹnikẹ́ni tó bá bá wọn rí arákùnrin yìí pẹ̀lú arákùnrin kan tí wọ́n porúkọ rẹ̀ ní Lucky tó jọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wípé wọn yóò fún ní mílíọ̀nù 20, ₦20 million. Ìpẹ́ ní báyìí lè rí tó fà á lẹ̀ báyìí tàbí tó sọ atọ́kùn bí wọ́n ṣe lè lọ́wọ́ tó, nítorí pé àwọn ti ń wà. Nítorí kí ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ẹ̀sùn wípé ó fẹ́ ba ìṣèjọba tí ń bẹ lórí àlééfà yìí, ó fẹ́ bà á jẹ́ òun gangan báyìí náà ni ó ń kó àwọn ènìyàn lórílẹ̀‐èdè wa láti kẹ̀yìn sí ààrẹ tí ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tó sì tako òfin tí ń bẹ lórílẹ̀‐èdè wa yìí. Òun náà ni wọ́n fẹ́ fi ọwọ́ òfin gbé, tí wọ́n sì ní kó wá kó yọjú kí wọ́n sì béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀. Òun náà ni Britain yìí lọ́ba ti ń wà á bóyá gan lèmi gan lẹ́mọ̀ ẹgbẹ́ mi gan gbọ́ bọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó já kùtùkùtù, bóyá Èkó gan òun náà gbé àtẹ̀pamọ́ nínú ìwé ìròyìn Daily News Hub náà ló gbé jáde láàárọ̀ ní pé ọmọ orílẹ̀-èdè Bìrìtìkó tí ọ̀hún tí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n kéde rẹ̀ pé wọ́n wá ìyún Andrew Nwanya, òun náà ló sọ yìí pé òun ò ní yọjú o, nítorí pé òun bá yọjú, ìbẹ̀rù bójú wípé àwọn ọlọ́pàá yóò ṣe bọ́ṣẹ́ ṣe ń ṣojú ìyẹn tọ́ṣọ̀ wọ́n nù òun gidigidi gan kó nígbà tí òun bá fa ara òun lé àwọn ọlọ́pàá lọ, bígbà tó jẹ́ pé ó fa ẹ̀mí òun lé ọlọ́pàá lọ́wọ́ ni, tó sì ṣe kí wọ́n gbẹ̀mí òun. Lọ́jọ́ ajé Monde òun náà ni wọ́n kéde wípé wọ́n wá Nwanya àti Lucky Obianyo, tí wọ́n sì sọ pé kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ó bá rí wọn náà ni wọ́n yóò fún wọn ní 20 mílíọ̀nù náírà, látàrí wípé wọ́n nàka lébù sí ìṣèjọba tí ń bẹ lórí àlééfà ìpín àwọn gangan náà báyìí náà ni wọ́n ṣe agbátẹrù àwọn tí wọ́n ṣe ìfẹ̀hónúhàn jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà ní oṣù tó kọjá lórí wípé kí wọ́n fi òpin sí ìṣàkóso tí ń bẹ lórí àlééfà yìí. Ṣùgbọ́n Wáìnì òun náà ni ó ti ń sọ yìí pé ọ̀rọ̀ náà kò rí bẹ́ẹ̀ rárá rárá, wípé ọ̀rọ̀ tí ọlọ́pàá sọ tí wọ́n fi ń pe òun wípé kóun wá jẹ́ ẹjọ́ lórí rẹ̀ yìí, wípé kò rí bẹ́ẹ̀, wípé bó tẹ̀ tí wá jẹ́ pé òun ò tẹ̀ tún ní ìyọjú. Nígbà tí ó ń fèsì ẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday, ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá yányán lórílẹ̀‐èdè wa Nàìjíríà, eyín Múyìwá Adéjọbí náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ti pe Wáìnì tí wọ́n sì ti fún ní àǹfààní láti jáde wá kó wá fara rẹ̀ fún àwọn ọlọ́pàá, kó sì wá sọ wípé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o, báyìí lọ̀rọ̀ ṣe rí o, ǹjẹ́ bí o báyìí ni o, bóyá ojú wòye mi làwọn ọlọ́pàá ni wọ́n fi ń wò ó. Ó náà ni wọ́n sọ wípé àwọn ti fi ẹ̀sùn náà kalẹ̀ tí àwọn sì fi tako Wáìnì, ṣùgbọ́n wọ́n sọ wípé kí ó jáde wá, tó sì kọ̀ láti jáde wá náà làwọn ṣe kéde rẹ̀ wípé àwọn wà ó, bí ó bá kọ̀ tí ò bá jáde wá, àwọn fi gbogbo ọ̀nà náà wọn yóò fi wá, nítorí ẹ̀ làwọn ṣe gbé owó lé orí rẹ̀ wípé ẹni báyìí lè rí o, àwọn yóò fún onítọ̀hún ní 20 mílíọ̀nù náírà gẹ́gẹ́ bíi pé ẹgbà owó tí ẹ̀fìn àfi wá ẹni yìí tẹ̀sí fi rí fún wa. Orílẹ̀-èdè Nàìjíríà ti jẹ́ orílẹ̀-èdè tó jẹ gbèsè jùlọ tó ń bẹ nípò kẹta nínú ilé ìfowópamọ́ àgbáyé, síbẹ̀ a sì ń yáwó. Ìwé ìròyìn Vanguard òun náà ló gbé láàárọ̀ níyì nínú àtẹ̀jáde eléyìí tó jẹ́ àtẹ̀jáde ètò ìṣúná ilé ìfowópamọ́ àgbáyé tí wọ́n gbé jáde. Òun náà ni wọ́n ti gbé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gbé wọn lékè téńté báyìí o, tí a sì wà ní ipò kẹta báyìí. Ipò kẹta ni wọ́n ní a wà nígbà tí wọ́n sọ pé wọ́n kọ orúkọ àwọn tó jẹ gbèsè Ní ilé ìfowópamọ́ ọ̀hún, wọ́n ní ó jábọ̀ rẹ̀ láti Banks International Development Association nígbà tí wọ́n fi di wọ́n jábọ̀ fún oṣù kẹfà, ní parí oṣù kẹfà ọdún 2024 tá a wà yìí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde ọ̀hún náà tí wọ́n gbé jáde náà ni wọ́n sọ pé owó náà ló gbéra láti bílíọ̀nù 16.5 dọ́là nígbà tí yóò fi di 30 ọjọ́ oṣù kẹfà ọdún tá a wà nínú rẹ̀ yìí, tí wọ́n ní ó tún lé ní àlékún bílíọ̀nù 2 sí i, nígbà tó jẹ́ pé bílíọ̀nù 14 ni ó wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí nígbà tí a máa fi parí ọdún 2023, tí ó tún wá lé ní bílíọ̀nù 2 sí i. Èyí náà ló fi hàn wípé ìdá 14 òun náà ni owó tí okun owó ọ̀hún náà. Wọ́n wá ṣe àkọọ́lẹ̀ gbogbo àwọn gbèsè torílẹ̀-èdè Nàìjíríà tá a ti jẹ àwọn ilé ìfowópamọ́ yìí. Bẹ́ẹ̀ ni wọ́n kọ àwọn orílẹ̀-èdè míì o tó jẹ́ pé àjọ ń ṣọ̀rẹ́ gbèsè ní orí tábìlì ọ̀hún náà. Bẹ́ẹ̀ lọ́kọ̀ orílẹ̀-èdè Pakistan òun náà ni ẹ̀jẹ̀ nǹkan àwọn tó ní tó ń léwájú òun náà ni orílẹ̀-èdè Bangladesh. Bangladesh àwọn olórí gbèsè, àwọn jẹ $20.5 billion. Lẹ́yìn ìgbà náà ní orílẹ̀-èdè Pakistan làwọn náà jẹ́ olórí àwọn onígbèsè náà, olórí gbèsè tó jẹ́ number two, second làwọn gbé nínú kéèyàn jẹ gbèsè, àwọn ní jẹ́ ₦17.5 billion. Ṣé ẹ wá rí gbogbo ẹ̀ náà làwa orílẹ̀-èdè Nàìjíríà a máa ń tọ́pì ní ṣá. Àwa náà bá tẹ̀ báwo lórílẹ̀-èdè Bangladesh àti orílẹ̀-èdè Pakistan táwọn ṣe mú one àbí two, táwọn wà ní rí nǹkan kan mú, àwa náà bá gbére rìlé, a bá gbé tẹ̀lé wọn, làwọn náà bá gba number three nínú àwọn tó jẹ gbèsè jùlọ lágbàáyé tí wọ́n jẹ báǹkì àgbáyé ní gbèsè. Àwa jẹ 16, nígbà tí ẹni tó wà number two tó jẹ 17.5, táwa tá a wà ní number three á jẹ 16.5. Kí la fi jura wa lọ ná? 0.5 náà la fi jura wa lọ. Abẹ́ ẹ̀sùn mọ́ ẹni tó wà ní number two gan ṣàkọ̀wé pé ó má jẹ́ pé wọ́n kó ẹyẹlé papọ̀ má dìyẹ, òun náà ní ká máa máa ṣàkọ́ pé 0.5 bẹ̀ ṣáàṣì wà ń bẹ̀ tá a ṣáà jẹ. Ẹ wò ó náà ni ìwé ìròyìn Vanguard yẹn ló gbé jáde láàárọ̀ òní yìí ẹ wípé orílẹ̀-èdè Nàìjíríà òun náà ni orílẹ̀-èdè tó jẹ́ orílẹ̀-èdè kẹta lẹ́yìn orílẹ̀-èdè Bangladesh, orílẹ̀-èdè Pakistan tó jẹ́ gbèsè jùlọ ní àgbáyé nínú ilé ìfowópamọ́ àgbáyé. Ẹ wò ẹ jẹ́ ń lọ sí òkè lọ́hùn, bàbá padà dé, àwọn òròyìn sì wà nílẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìlépodé. Àmẹ́nubà ètò òṣèlú bẹ́ẹ̀, á sì mẹ́nubà ti ètò ẹ̀kọ́, gbogbo ẹ̀ pátápátá òun náà ni àmẹ́nubà ohun tí àwọn èèyàn ń fojú winá lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. 1,200, 1,400, 1,500 ni wọ́n ń ta epo pẹtrol. Ẹ̀jẹ̀ ń dókè lọ́gbà bá padà dé kì máa fún ilé ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀hún náà mú bọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ jẹ́ mọ́ kì í káàbọ̀ látọ̀dọ̀ kábíyèsí lọ́hùn-ún. Ìròyìn wá ṣì ń tẹ̀síwájú lórí ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV, ìyún ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣàn. Lórí ọ̀rọ̀ elépo dé lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti di iṣu atayanyan báyìí.
Nítorí wípé ó ti bà ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan jẹ́, ètò ọrọ̀ ajé tún ti yí padà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ó ti wọ́n. Oṣù tó kọjá rèé tí à ń pariwo nǹkan wọn, àṣé pé késekése la ṣì ń rí, kàsàkàsà bàbá késekése òun náà ló tún padà wá dé báyìí fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Kọ́lọ́run wá ṣàánú wa kó gbà wá lọ́wọ́ ibi tá a wà báyìí. Nínú ìwé ìròyìn Vanguard, òun náà ni wọ́n máa sọ pé àwọn tí wọ́n jẹ́ aṣòfin, aṣojúṣòfin tó kéré jùlọ tí ń bẹ nílé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà nílùú Àbújá náà ni wọ́n máa ti kóra wọn pọ̀, tí wọ́n sì ti bẹnu àtẹ́lu bí wọ́n ṣe fi owó gegere lé owó epo lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ní eléyìí kù díẹ̀ káàtó, òun náà ni kò jẹ́ kí iléeṣẹ́ tó ń rí sí epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà yan NNPCL kí wọ́n gbé ìgbésẹ̀ lórí ẹ̀, kó jẹ́ kí wọ́n fi owó kún owó epo rárá bó ti ń wò mọ́. Nínú àtẹ̀jáde tí wọ́n bọ̀wọ́ lù tó jẹ́ ẹni tó jẹ́ adarí àwọn aṣòfin tó kéré jù ọ̀hún náà, aṣòfin Kingsley Chinda, òun náà ni ó ṣàpèjúwe ìgbésẹ̀ ọ̀hún náà wípé àhàhà látàrí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà bó ṣe le koko pẹ̀lú ohun táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń fojú winá lọ́wọ́lọ́wọ́ báyìí, kó tún jẹ́ ká tún gbé irú ìgbésẹ̀ láti fi owó kún nǹkan kan fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bá tẹ̀ máa wá fowó kún nǹkan kan, só wá jẹ́ kó jẹ́ bí epo la fi owó kún ni. Àwọn ẹgbẹ́ aṣòfin, aṣojúṣòfin tó kéré jù yìí ni wọ́n sọ wípé owó tí wọ́n tún fi kún yìí, òun náà ni ó jẹ́ owó tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó kéré jùlọ tí wọ́n ní lè náǹfààní láti lè mọ́ san, nítorí ńgbà tí owó epo bá ti wọ́n, owó ọkọ̀ náà yóò wọ́n o. Tówó ọkọ̀ bá wọ́n, owó oúnjẹ máa wọ́n. Tówó oúnjẹ bá wọ́n, jíjẹ àti mímu ó máa di ìnira fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n fi èròǹgbà wọn wọ̀n lórí eléyìí. Bákan náà ni wọ́n sọ pé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìtọpinpin àti rí àwọn ẹ̀ka tó kàn láti lè rí wípé wọ́n fa owó ọ̀hún náà sẹ́yìn padà sí ibi tí ó ti wá. Àwọn ẹgbẹ́ àwọn aṣojúṣòfin tó kéré jùlọ náà ni wọ́n sọ pé àwọn ò ní dáwọ́ dúró. Bẹ́ẹ̀ ló ṣèlérí pé àwọn yóò máa tẹ̀síwájú láti lè rí wípé àwọn rí pé ìgbáyégbádùn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó fẹsẹ̀ múlẹ̀ dáadáa pẹ̀lú bí nǹkan ṣe ń nira yìí. Gẹ́gẹ́ bí àwọn aṣòfin aṣojúṣòfin tó kéré jù tí wọ́n wá láti inú ilé ẹgbẹ́ òṣèlú alátakò, àwọn ò lè fọwọ́ lẹ́rán káwọn sì máa wòye láì ní sọ̀rọ̀, nítorí pé ibi tó ń yàn wọ́n sí ibi káwọn lè sọ̀rọ̀ òun náà ni àwọn yóò sọ̀rọ̀ láti lè rí pé àwọn tọkúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ náà láti lè wá ìyanjú sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí látàrí ọ̀rọ̀ epo ilé ètò wọn tó ti ń mú nǹkan nira fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn aṣojú-ṣòfin tó kéré jùlọ nínú ilégbèmọ̀ aṣojú-ṣòfin náà ni wọ́n ń sọ eléyìí, tí wọ́n sì sọ pé kò tẹ́ àwọn náà lọ́rùn o, nítorí pé ìnira náà yóò kó bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, ọ̀jọ̀gbọ́n Tahir Mamman, ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ṣé ẹ mọ̀ wípé ní kò pẹ́ kò pẹ́ yìí náà ni ó máa sọ ọ̀rọ̀ kan wípé àwọn ìpinnu àlàkalẹ̀ kan ṣẹ̀ṣẹ̀ rí tá a máa gbé gbẹ́sẹ̀ lórí rẹ̀ o. Àwọn ọmọ tí yóò máa kọ ìwé ìdánwò WAEC tàbí NECO àbí GCE ní o, ọjọ́ orí wọn gbọ́dọ̀ máa pé ọmọ ọdún 18 nígbà tó bá máa fi dọdún 2025 tí ń sọdún tí ń bọ̀ yìí, tí ń ṣe nẹ́ẹ̀sì WAEC, òun náà ni wọn yóò bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ lórí rẹ̀. Ẹ wò ó, ọ̀rọ̀ yìí ti dákọ́lùkọ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n ń bẹ ní kíláàsì àṣekágbá tí wọ́n ti fẹ́ kàwé mẹ́wàá wọn pẹ́ SS3 tí ọjọ́ orí wọn ò tí ì pélé yìí náà ló ti ń dá wàhálà sílẹ̀ sínú ọkàn wọn, kódà sínú ọkàn àwọn òbí wọn. Ìpinnu èyí òun náà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ ọ̀tọ̀kùlúùlú nínú ètò ẹ̀kọ́ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tako ìpinnu yìí o. Bẹ́ẹ̀ ni wọ́n sọ pé ọjọ́ ìgbéǹdéke ọjọ́ orí yìí ó ṣeé ṣe kó má ṣeé ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí pé ọ̀nà tí ètò ẹ̀kọ́ wa tí ó gbà Nígbà tí ẹ ti gbé ìgbédeke ọjọ́ orí 18 sí irú eléyìí, wọ́n ní kò fi ààyè gba ètò ẹ̀kọ́ tó yá lóní kánmọ́nkébé. Bá a sì ti mọ̀ wípé ètò ẹ̀kọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà bó ṣe pín sí ìsọ̀rí mẹ́rin, ọdún 6 àkọ́kọ́, ọdún 3 yóò tẹ̀lé, ọdún 3 míì yóò tẹ̀lé, kólúwa rẹ̀ tó lọ ṣe ọdún 4 tó kù ní ilé ẹ̀kọ́ fásitì. Wọ́n ní báwo ni a ṣe ń lérò pé kí ọmọ tó jẹ́ ọmọ ọdún 18 kó ṣẹ̀ṣẹ̀ parí ètò ìkẹ́kọ̀ọ́ rẹ̀, wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ yìí òun náà ni ìmí wà nínú tó yẹ pé wọ́n ní ẹ̀bùn tẹ́lẹ̀dùmarè tó jogún ọpọlọ pípé fún wọn tí kò sì ní ṣe pẹ̀lú ọjọ́ orí, ìpè bo làákọ̀ yẹn sí apá bo làá ṣe yẹn. Wọ́n sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ẹ wò ó, ẹ jẹ́ ká dúró lórí ọmọ ọdún 16, 16 years. Tá a bá dúró lórí ọmọ ọdún 16, wípé léyìí sì dáa tó, wípé yóò sì ṣe kí ni, yóò sì wà ní ìpele tó dáa tó sì wuyì dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ òun náà ni ó ti ń jẹyọ. Kódà wọ́n ní ẹgbẹ́ àwọn olùkọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NUT, Nigeria Union of Teachers, àwọn náà sọ̀rọ̀, wọ́n sọ tiwọn pé eléyìí kò tẹ́ àwọn náà lọ́rùn, wípé bí ìgbà tó jẹ́ pé tí àwọn ọmọ kan bá kọ tó bá ṣe tán, bíi pé wọ́n tún máa fi àkókò wọn bí ọdún 2 míì wọ́n á fi ṣòfò nígbà tí ọmọ ọdún 16 tó bá ti parí ètò ẹ̀kọ́ rẹ̀, ṣé yóò tún lọ fi ọdún 2 míì fi ṣòfò ńlẹ́ kó tó di pópó ọmọ ọdún 18 kó tó padà wá ṣe ètò ìkẹ́kọ̀ọ́ rẹ̀? Ọ̀rọ̀ lórí ètò ẹ̀kọ́ yìí náà ní eléyìí, níbi tí àwọn kan ti ń pè 18, àwọn kan pè 16. Ẹ náà fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sábẹ́ comment section. Ibo lẹ́yìn rò pé kí wọ́n fi ọjọ́ orí ọ̀hún náà sí fún ọmọ tí yóò ní tí yóò máa kọ WAEC? Ẹ mọ̀ pé báwọn ọmọ mi bá ti kọ WAEC báyìí náà ni wọ́n ti ní àǹfààní àti wọ ilé ẹ̀kọ́ fásitì. Tí wọ́n bá sì ti wọ ilé ẹ̀kọ́ fásitì, ìgbàgbọ́ ilé ẹ̀kọ́ fásitì ni wípé ọmọ tó bá ti wọ ilé ẹ̀kọ́ fásitì yìí, ó ti jẹ́ ọmọ tó ti tójúbọ́, tó ti bàlágà, kì í ṣọmọ àgbékọ́rùn roko mọ́. Nítorí ẹ̀ ni wọ́n ṣe pè ní ilé ẹ̀kọ́ fásitì, ilé ẹ̀kọ́ tó ti ga ju àwọn ilé ẹ̀kọ́ ìyókù náà lọ. Kó má di wípé bóyá nǹkan míì ń ṣẹlẹ̀ láàrin àwọn ọkùnrin sóbìnrin, àwọn máa pè ní bóyá child abuse. Gbogbo ìgbésẹ̀ yìí òun náà ni wọ́n ń wò lọ́tùn àti lósì pé bóyá kí àwọn ọmọ ilé ẹ̀kọ́ girama yìí kó tó di pé wọ́n wọ ilé ẹ̀kọ́ fásitì kí wọ́n ti máa bàlágà, nítorí orílẹ̀-èdè wa Nàìjíríà wá ti ka ọjọ́ orí ìbàlágà sí ọdún 18. Èròǹgbà tí yín náà fi ṣọwọ́ sí abẹ́ comment section. Ìsìn náà ni ó ṣe jẹ́ pé àwọn ọmọ ilé ẹ̀kọ́ girama wọ́n parí ilé ẹ̀kọ́ ní ọmọ ọdún 16, ọmọ ọdún 15, 14, 15, 16. Ẹ̀yin tẹ̀ ń wò mí, nígbà wo lẹ parí ilé ẹ̀kọ́ yìí? Ẹlòmíì ti parí, ẹlòmíì parí ilé ẹ̀kọ́ rẹ̀ nígbà tó wà ní ọmọ ọdún 22, 22 lẹ́lòmíì ṣe tán ní secondary school. Ẹ wo, ẹ jẹ́ ń lọ sí ẹ̀ka ti tòṣèlú kí n kò lẹ́ka ti ètò ẹ̀kọ́. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní yìí, ẹ mọ̀ pé ní kò pẹ́ kò pẹ́ yìí, nínú oṣù tá a wà yìí náà ni wọ́n yóò ṣe ètò ìdìbò ní ìpínlẹ̀ Ẹdó. Ẹ wá gbọ́, ẹni tó jẹ́ adíje dupò sí ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò tí yóò wáyé ní ọjọ́ 21 oṣù tá a wà nínú rẹ̀ yìí ní ìpínlẹ̀ Ẹdó, yún Monday Okpebholo, ní ọjọ́rú Wednesday àná yìí náà ni ó ti ń rọ gbogbo àwọn ará agbègbè ibẹ̀ láti dìbò fún wọn pé bẹ́ẹ̀ bá dìbò fún wọn, ìyà tí ń jẹ yín kò ní jẹ yín mọ́. Nínú ọ̀rọ̀ rẹ̀ náà ni ó ti sọ pé ẹ wò ó, ìṣàkóso tí ń bẹ lórí àlééfà, ìyẹn ìṣàkóso gómìnà Godwin Obaseki àti ẹgbẹ́ òṣèlú rẹ̀, ẹgbẹ́ òṣèlú PDP, òun náà ní ń fìyà jẹ àwọn ará ìlú. Wípé Okpebholo ló wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ìbò àwọn ènìyàn báyìí náà sì ní agbára wọn, pé àsìkò sì rèé láti lọ káàkiri ìpínlẹ̀ ọ̀hún náà láti lè gbà wọ́n kúrò lọ́wọ́ ìyà àti ìṣẹ́ eléyìí tí wọ́n ń dojúkọ, àti láti lè rí wípé ẹgbẹ́ òṣèlú APC ó gbà wọ́n kúrò lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú PDP. Ẹgbẹ́ òṣèlú APC òun náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìpolongo láàrin àwọn wọ́ọ̀dù sí wọ́ọ̀dù, àwọn ìjọba ìbílẹ̀ sí ìjọba ìbílẹ̀, kódà títí tí wọ́n fi ṣe ìpolongo dé ìjọba ìbílẹ̀ Ovia ní ìjọba ìbílẹ̀ gúúsù Ovia ní ìpínlẹ̀ Ẹdó náà. Ibẹ̀ ni ó ti ń fi ọkàn wọn balẹ̀ wípé gbogbo ìnilára eléyìí tí gómìnà tí ń bẹ ń bẹ, ẹgbẹ́ òṣèlú PDP tí ń bẹ ń bẹ, tí ó mú bá ìpínlẹ̀ Ẹdó, wípé gbogbo ìnilára òun náà ni àwọn gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú APC Làwọn yóò mú kúrò. Kódà ẹni tí ó jẹ́ igbákejì rẹ̀ tí ó ń díje dupò pẹ̀lú rẹ̀, ìyẹn Dennis Idahosa, òun náà sọ̀rọ̀ níbi tó ti ń rawọ́ bẹ̀bẹ̀ fún àwọn ará agbègbè Ovia òun náà láti ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú APC, tó sì sọ yìí pé àwọn tó jẹ́ aṣáájú ẹgbẹ́ òṣèlú APC òun náà ni wọ́n ṣetán láti ṣe àtìlẹ́yìn fún gbogbo àwọn ará ìlú. Nígbà tó tún sọ̀rọ̀ níbẹ̀ ni tó ti fìgbà kan jẹ́ aṣojú-ṣòfin nílé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ ọ̀hún náà nílùú Àbújá, Ọmọ́sẹ̀dẹ̀ Ìgbínẹ̀dìọ̀, òun náà rọ àwọn ènìyàn láti dìbò fún ẹgbẹ́ òṣèlú APC ní ọjọ́ 21. Bí ètò ìdìbò yẹn bá ṣe ń wáyé ní ìpínlẹ̀ ọ̀hún náà àti ṣáájú ètò ìdìbò ọ̀hún, gbogbo nǹkan tó bá ń wáyé níbẹ̀ náà ni a máa gbé jáde fún yín. Ẹ má gbàgbé pé ẹgbẹ́ òṣèlú Labour Party òun náà wà níbẹ̀, ẹgbẹ́ òṣèlú PDP òun náà wà níbẹ̀. Àwọn bí ẹgbẹ́ òṣèlú mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ni wọ́n jẹ́ ẹgbẹ́ òṣèlú gbòógì tí wọ́n sì ní àwọn adíje dupò tó jẹ́ gbòógì tí wọ́n nífọ̀n, tí wọ́n ní ìkànnà, tí wọ́n díje dupò sí ipò gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún náà. Káwọn bí nǹkan ọ̀hún náà ṣe yóò ṣe máa lọ sí. Àdúrà táǹgbà náà ni kí ètò ìdìbò ọ̀hún náà kó lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀. Ká má sì gbàgbé pé ní kòpẹ́kòpẹ́ yìí náà ni ìpínlẹ̀ Ondo tó jẹ́ ìpínlẹ̀ Yorùbá àti wàǹbíbá náà làwọn náà yóò ṣe ìdìbò sí ipò gómìnà. Ẹ jẹ́ máa fi lè káàdì rẹ̀ kó tó di pé àṣọ pé a tún máa pàdé lọ́la láṣẹ Elédùmarè. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ níyìí, gómìnà ìpínlẹ̀ Èkó máa ṣe gudugudu méje bẹ́ẹ̀ ó ṣe yàyà mẹ́fà bí ìjọba ìpínlẹ̀ Èkó bí wọ́n ṣe sún kéèyàn máa ṣiṣẹ́ láti ilé rẹ̀, bí wọ́n ṣe sún síwájú fún oṣù 3 gbáko sí i. Gómìnà Babájídé Olúṣọlá Sanwó-Olú òun náà ni ó bọwọ́ lu sísún síwájú rẹ̀ yìí ní nígbà tí ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ ọ̀hún náà, ìyún ọ̀gbẹ́ni Bọ̀dé Àgòrò, tí ó bọwọ́ lù ní ọjọ́rú Wednesday nígbà tí wọ́n fi ń tó àwọn akọ̀ròyìn létí. Ó ní láti ọjọ́ 28 oṣù kejì yẹn, February 28, òun náà ni gómìnà òun náà ló ti sọ pé àǹfààní wà fún àwọn tó ń ṣiṣẹ́ ní ilé, tó ń ṣiṣẹ́ ní ìpínlẹ̀ Èkó tó jẹ́ iṣẹ́ ìjọba náà láti lè máa ṣiṣẹ́ wá sí ilé, tí wọ́n sì máa láti lè máa ṣiṣẹ́ láti ilé wá sí ilé iṣẹ́ gangan, kí wọ́n sì máa yọjú sí ilé iṣẹ́ ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan. Ó wá darí gbogbo àwọn òṣìṣẹ́ láti ìpele kìíní títí dé ìpele 14 yún level 1 títí dé level 14. Òun náà ni wọ́n fún ní àǹfààní láti máa ṣiṣẹ́, kó máa ṣiṣẹ́ ní ilé fún ọjọ́ 2 láàárín ọ̀sẹ̀, tó sì fún àwọn tí ó wà ní ìpele oní 26 dé 17, level 15 to level 17, ní àǹfààní ọjọ́ kan láti máa ṣiṣẹ́ ní ilé láàárín ọ̀sẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀, òun náà ni wọ́n wò pé ìgbésẹ̀ yìí náà ni wọ́n gbé o lọ́nà àti lè mú ẹ̀dínkù bá ìnilára àti yíyọ owó ìnáwó orí epo tó ti mú bá àwọn ènìyàn látàrí owó ọkọ̀ tó gbé sókè lóní gegere. Nígbà tó wá di ọjọ́rú Wednesday, òun náà ni gómìnà Sanwó-Olú ọ̀hún ni ó tún bá bọwọ́ lu àǹfààní ọ̀hún náà láti sún síwájú sí odindi oṣù 3 gbáko kó lè rọ àwọn tí wọ́n jẹ́ aráàgbé ìpínlẹ̀ Èkó tí wọ́n sì ń ṣiṣẹ́ pẹ̀lú ìjọba, kó lè rọ̀ wọ́n lọ́rùn bó ti tọ́ àti bó ti yẹ. Iyùn náà ló fi wá sọ pé látàrí bí wọ́n tún ṣe gbé owó lé owó epo ní gómìnà ìpínlẹ̀ Èkó ló tún fi ìtàn balẹ̀ jẹ́ gómìnà àkọ́kọ́ tó tún fún àwọn òṣìṣẹ́ rẹ̀ láǹfààní pé láwọn ìjọba yìí ẹ máa ṣiṣẹ́ ńlé, kẹ́ máa fi ránṣẹ́ sí iléeṣẹ́, láwọn ìjọba yìí kẹ́ yọjú sí iléeṣẹ́, nítorí kí gbogbo nǹkan ọ̀hún náà kí ó lè rọ̀ wọ́n lọ́rùn. Àṣẹ òun náà ni ó jáde ní ọjọ́ 4 oṣù táwa nínú rẹ̀ tí ń ṣe àná òde òní yìí, tí wọ́n sì fi oṣù 3 kún gbáko. Ẹ wo ìròyìn náà ni màá fi káàdì ìròyìn lẹ̀ láàárọ̀ ní. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní tilé tòkò tí àjọjẹ gbádùn ètò yìí lówùúrọ̀ òní yìí. Tó bá tún di ọ̀la, ẹ jẹ́ ká tún máa pàdé lórí ìkànnì yìí bákan náà. Ẹ má gbàgbé láti bá wa share rẹ̀ títí dìgbà tá a máa fi pàdé. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ́ mi, Oyèlẹ́kàn lórúkọ bàbá tó bí mi lọ́mọ, olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara kíni mí máa yọ méjì ọmọ ọdún ní sinmi ẹ̀kọ́ kì í sìn náà. Títí dìgbà tá a fi pàdé, láyọ̀láyọ̀ a máa pàdé. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.